Mi ni màá lè explain fún pé nǹkan báyìí ló ń ṣẹlẹ̀, nǹkan báyìí ẹ̀ mọ̀ kó ti bọ́ ǹsìn ṣe kó ti bọ́ báyìí. Tó bá jẹ́ wọ̀ ló nírú òun gẹ́gẹ́ bí ìyàwó tó bẹ̀rẹ̀ sí ní rojọ́ ẹ̀ káàkiri tí ò wá bí ẹ léèrè nínú, kí ló máa ṣe? Ṣé ńgbà tèmi àti ẹ̀ bá wà nínú yàrá tájọ́ ṣe "Yes, give it to me, baby," ṣé ó máa pè ẹ́ ńgbà yẹn?
Ọ̀tọ̀ dẹ̀ nìyẹn.
Ọ̀rẹ́, jẹ́ kí n máa lọ. Tó bá mọ̀ pé òun fẹ́ ká yanjú ọ̀rọ̀ ẹ̀, kó wá ọ̀nà bó ṣe máa rí mi tá máa sọ.
Babe, ò ní gbé call mi, ò ní gbé, kò ní gbé.
Mo máa gbé, mo máa gbé. Ìwọ pè mí ní time tó believe pé mo lè gbé call ẹ̀. Pè mí ní right time, mo máa gbé ní time yẹn. Wo ọ̀rẹ́, jẹ́ kí n máa bẹ́ ìjà o, máa bẹ́ ìjà o. Mo ti gbọ́ ẹ, ní kó wá bá mi, ní kó wá bá mi, ní kó wá bá mi.
Ìwọ náà wàá try àti lọ bá.
Ah, jẹ́ kó wá bá mi, mo sọ. Ìgbà tájọ wà nínú yàrá, tájọ enjoy ara wa, "Give it to me, baby, give it to me, baby, I love it like that, baby." Ṣé èmi àti ẹ òrojọ́ mi káàkiri ń gbà ẹ wáyà, ó máa gbé mi láyé lọ́wọ́.
Bọ́ ọ̀rẹ́.